Ah, àṣírí eléyìí náà tún lè ṣẹlẹ̀ ní Redeem Camp. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi nígbà tí mo rí ní tó ṣẹlẹ̀. Àwa wà ní Redeem Camp lénìí ní àkókò tí ogunlọ́gọ̀ àwọn ènìyàn wà níbẹ̀. Ẹ̀mí Ọlọ́run wá sọ wípé bí auditorium yẹn ṣe tóbi tó, Olúwa sọ wípé kí á yípo rẹ̀ ní ìgbà mẹ́ta. Ah, a bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, a rí lẹ́ẹ̀kínní, kò tí ì yé mi. Nígbà tó di ẹlẹ́ẹ̀kejì tá à ń rìn bọ̀, tá à ń yípo bọ̀, èmi àti Mr. Zan pẹ̀lú Evangelist Joshua, àwọn méjèèjì tó wà pẹ̀lú mi yìí, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi wípé a rí obìnrin kan tó ń rìn bọ̀. Okùn tí àwọn bíi Julius Berger, kí lorúkọ okùn yẹn, rope bíi nylon báyìí tí wọ́n fi kọ́ ojú ọ̀nà tí wọ́n fi Caution rope, red and white báyìí.
Caution rope.
Okùn yẹn dẹ̀ já fúnra rẹ̀, ó dẹ̀ kí orí bọ obìnrin kan lẹ́sẹ̀, ó dẹ̀ lọ́mọ ní ẹsẹ̀ bí ìgbà pé ènìyàn so ẹran tẹ́nìyàn fẹ́ pa á. Ó dẹ̀ obìnrin yẹn rìn lọ ni o, ó wà ń ṣe ha ha, gbogbo àwọn èèyàn wá súré sí i. Tó bá jẹ́ kó gbé ẹsẹ̀ ní akànṣubú ń bẹ̀ ni. Àwa sì ń yípo lọ, àwọn èèyàn wá súré sí i, wọ́n wá bá já okùn yẹn, wọ́n bá fàájà ní sáà sí àà kò lè gbẹ́sẹ̀ mọ́. Olúwa wá sọ fún mi pé kí n wo obìnrin yẹn o, pé ayé ti fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dí ẹsẹ̀ rẹ̀ ní ọjọ́ pípẹ́, pé ṣùgbọ́n nítorí pé ogun orí ilẹ̀ májẹ̀mú yìí, wípé òun gbé àwọn ènìyàn dìde tí wọ́n já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ẹsẹ̀ rẹ̀. Ẹnìkan ń gbọ́ mi báyìí, bàbá àdúrà AK-47 òun ló ń sọ̀rọ̀ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Mo wí lórúkọ Jésù Kristi Olùgbàlà, gbogbo ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tó ti dì ọ́ ní ọwọ́ àti ẹsẹ̀, lórúkọ Jésù, ó yá kí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ náà kó já. Now, nígbà tí a wà níbí báyìí, kò yí sí àbọ̀ rò pé aṣọ mi tó tutù yìí, ó kàn tutù lásán ni. A ti yípo ní ìgbà mẹ́ta ní odidi wákàtí 2.5. Òun la fi yípo auditorium yìí fún odidi ìgbà mẹ́ta gbáko. A park mọ́tò síbì kan, àwa bẹ̀rẹ̀ sí ń yípo, a bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, a bẹ̀rẹ̀ sí ń ké pe Ọlọ́run. Ohun tí mò ń sọ náà ni wípé gbogbo ẹ̀yin aláàánú mi, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi, wípé ní ibikíbi tí ẹ bá wà, pé kí àánú Júdà, pé kí àánú Júdà kó wá yín rí. Ẹni tó dẹ̀ ń ṣàmì lórúkọ Jésù, àánú Júdà yóò wá rí. Ẹlẹ́ẹ̀kejì tá a tún rí níbẹ̀ tó yà mí lẹ́nu pátápátá, òní mọ́tò tí bírèkì rẹ̀ fail. Ó ìyẹn surprise mi nígbà tí bírèkì yẹn fail láàrin àwọn èèyàn tí ń yípo káàkiri. Mọ́tò yẹn wá mú reverse, a ò mọ̀ bó ṣe ṣe, ó wá mú reverse lọ sínú auditorium gangan. Oh my God! Kò sí ẹnikẹ́ni tí mọ́tò yẹn kọlù. Bí eré rẹ̀ ṣe tó, ó bẹ́ wọnú kòtò. Gbogbo àwọn èèyàn wà ń ké hallelujah, hallelujah. Bẹ́ẹ̀ lẹ̀mí Ọlọ́run sọ wípé ẹnìkan ni wọ́n fi ikú wá wá sí Redeem láti wá fi ikú ká mọ́bẹ̀ mọ́ ibi àdúrà. Ẹ gbọ́ ní wákàtí yìí, ẹni tó ń send àdúrà yìí sí 50 ènìyàn, gbogbo ẹ̀dá tó fẹ́ fi ikú ọmọ ká ọmọlé, gbogbo ẹ̀dá tó fẹ́ fi ikú ká ọmọlé, lórúkọ Jésù Kristi, ó yá, irú ẹ̀dá bẹ́ẹ̀, ó yá kó ṣe ara rẹ̀. Ẹ gbọ́, inú camp la wà yìí o. Ibẹ̀ láti àti wọnú mọ́tò báyìí, àti rìn lọ, àti fẹ́ lọ jáde síta. Mo gbàdúrà, ẹ̀dá tó bá sọ yìí pé òun ò ní jẹ́ kó rógolo, irú ẹ̀dá bẹ́ẹ̀, lórúkọ Jésù, ó yá kó máa ṣe ara rẹ̀. Gbọ́, ọmọdé àti àgbà, ọkùnrin àti obìnrin tó yẹ kó ṣàánú rẹ, tí wọ́n sọ yìí pé àwọn ò ní jẹ́ kó rọ́nà, irú ọmọdé àti àgbà bẹ́ẹ̀, lórúkọ Jésù, ó yá kí wọ́n ṣera rẹ̀. Gbọ́, láti wákàtí lọ, ọ̀nà ṣí fún ọ, ọ̀nà rẹ ni mo pè é, ọ̀nà ayọ̀ àti ọ̀lànú. Bó o ṣe ń send àdúrà yìí sí àdúrà sí 50 ènìyàn, lórúkọ Jésù, ire Júdà yóò wá orí. O ní ṣẹlẹ́yà o, ó ṣe bẹ́ẹ̀ fún ọ. Bàbá àdúrà AK-47 òun ló gbàdúrà fún ọ. Mo lo májẹ̀mú bàbá mi Adébóyè lónìí láti súre fún ọ lórúkọ Jésù. Ọ̀nà ire rẹ yóò là. Ó ti ṣe bẹ́ẹ̀, wàá rí àánú gbà. Ó ṣe bẹ́ẹ̀ mọ́ lára o. Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Sọ pé màá rà àánú gbà. Sọ pé màá rà àánú gbà. 08066481455. Bóyá o fẹ́ ká máa fún ọ ní àdúrà wa, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra kẹ́sẹ̀tì àdúrà AK-47 volume 1, volume 2, volume 3, ó ti wà níta, àti No More War, ìyẹn náà ti wà ń ta, ó ń gbóná fẹlifẹli. Ẹ lọ sọ́dọ̀ àwọn tó ń ta kẹ́sẹ̀tì, ó ti wà ń bẹ̀. Bó o ṣe send àdúrà yìí sí 50 ènìyàn, kí ikú ọmọ kó rí ọ kọjá. Wo àfàìsẹ́ndì ẹ̀, ó làǹfà ìgbàgbàdúrà. Bó ṣe send ẹ̀ yìí, lórúkọ Jésù, májẹ̀mú bàbá Adébóyè lónìí, lórúkọ Jésù, ó yá kó ṣiṣẹ́ fún ọ. Ó ti rí bẹ́ẹ̀ o, wàá rí tiẹ̀ ṣe, ọ̀nà ṣí fún ọ o. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.